Ìròyìn lérèfé láti iléeṣẹ́ Master Barbers Comedy Radio ní ìlú Ọ̀tẹ́-Ọjà ni a ti ń ròyìn, láti ń gbé ròyìn jáde. Mega Rally ti bẹ̀rẹ̀, ó ti bẹ̀rẹ̀ ní yanturu nílùú Nàìjíríà. Àwọn ọmọ Yorùbá wọ́n ti kóra wọn jọ láti gba òmìnira lábẹ́ Nàìjíríà. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ ni ó sì wáyé. Ẹni tó bá wo Mega Rally, tó bá wo gbogbo fíìmù tí wọ́n ń gbé jáde, yóò rí i wípé wọ́n ń fi ẹ̀hónú hàn ní pẹ̀lẹ́pẹ̀lẹ́, ní sùúrù, tí kò sí jàgídíjàgan, tí kò sí ọmọ ìta nínú rẹ̀. Wọ́n tọ́ ní ìlànà tó tọ́ àti ìlànà tó yẹ ni wọ́n fi ń ṣe Mega Rally náà gẹ́gẹ́ bí wọ́n ti ń ṣe bọ̀ látẹ̀yìn. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá pátápátá ní ìlú Nàìjíríà ni wọ́n tú jáde lọ́pọ̀lọpọ̀ yanturu, tí wọ́n sì ń fi ẹ̀hónú wọn hàn, tí wọ́n gbé oríṣiríṣi pátákó àgbélékọ tí wọ́n kọ síbi ara ìwé tí wọ́n gbé dání, tí wọ́n sì ń lọ wọ́ọ́rọ́wọ́, tí wọ́n ń lọ jẹ́ẹ́jẹ́, tí wọ́n sì ń fi ẹ̀hónú hàn wípé àwọn ti fẹ́ kúrò ní Nàìjíríà báyìí, àwọn ti fẹ́ gba òmìnira Yorùbá Nation ní kíákíá báyìí. A rọ gbogbo ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá bí wọ́n ṣe ń ṣe jẹ́ẹ́bọ̀ látẹ̀yìnwá níbi rally wọn tí wọ́n ń ṣe ní wọ́ọ́rọ́wọ́, bẹ́ẹ̀ ni eléyìí náà ń lọ wọ́ọ́rọ́wọ́. A sì bẹ̀ wọ́n kàn jẹ́ kó máa lọ wọ́ọ́rọ́wọ́ọ́rọ́ bẹ́ẹ̀ náà títí wọ́n fi gba òmìnira. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Chief Sunday Adéyẹmọ aka Ìgbòho Òòṣà. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ bàbá wa Professor Banji Akíntóyè. Ọpẹ́ púpọ̀ lọ́wọ́ Koiki Media àti àwọn tó ṣùgbà tí wọ́n yí wọn ká, tí wọ́n ń ṣe iṣẹ́ takuntakun náà kí ọmọ Yorùbá kí ó lè bọ́ lóko ẹrú. Mega Rally ń lọ, ó ń lọ ní yanturu báyìí. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ Yorùbá, ogunlọ́gọ̀ wọn ló tú jáde lọ́pọ̀ yanturu tí wọ́n ń gbé rally náà lárugẹ. Ẹ̀rù ti bà ìjọba àpapọ̀, ìjọba àpapọ̀ ń gbọ̀n jìnnìjìnnì ní báyìí, ẹ̀rù ń bà wọ́n nítorí wípé wọ́n ti tẹ ẹ̀tọ́ àwọn ọmọ Yorùbá lójúmọ́lẹ̀ pátápátá tí wọ́n ti fọ́ ọ lójú. Àwọn ọmọ Yorùbá pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀ sùúrù tí wọ́n ní bọ̀ látẹ̀yìn, tí wọ́n sì ní lọ báyìí báyìí náà, pẹ̀lú sùúrù náà ni wọ́n fi ń fi ẹ̀hónú wọn hàn. A gbọ́ wípé wọn ò bà nǹkan kan jẹ́, wọn ò dá nǹkan kan rú, wọn ò pa ènìyàn, wọn ò bá ẹnì kankan jà wọ́ọ́rọ́wọ́, wọn ò bá iléeṣẹ́ ìjọba kankan jẹ́ àbí iléeṣẹ́ aládàáni kan, tàbí pé à ń ya wọ ṣọ́ọ̀bù, à ń kó ẹrù ẹlẹ́rù, kò sí níbẹ̀ rárá. Pẹ̀lú ọpọlọ, pẹ̀lú ìmọ̀, pẹ̀lú òye, pẹ̀lú sùúrù lọ́pọ̀lọpọ̀ ni wọ́n fi ń ṣe ìwọ́de náà. Gẹ́gẹ́ bí àwọn ìjọba àgbáyé ṣe sọ, wọ́n ní kò tíì sí ìwọ́de tó dáa tó ìwọ́de tí àwọn ọmọ Yorùbá Nation ń ṣe bọ̀ ní gbogbo àgbáyé. Wọ́n ní ìwọ́de ọmọ Yorùbá Nation èyí tí wọ́n ń ṣe bọ̀ látẹ̀yìn àti Mega Rally tí wọ́n ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí, òun ló dáa jù ní gbogbo àgbáyé. Kódà pàápàá jùlọ láàrin àwọn òyìnbó, wọ́n ní wọn ò rí i ṣe tó wọn. A wá ní ìrètí láìpẹ́ láì jìnnà a ó gba Yorùbá Nation tí gbogbo wa yóò sì máa yọ̀. Ìròyìn wa kò ní jù báyìí lọ láti iléeṣẹ́ Master Barbers Comedy Radio lẹ ti ń gbọ́ ìròyìn náà. A ó tún máa kàn sí yín bí ó bá ṣe ń lọ. Ẹ ṣé gan-an. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín tí ẹ gbọ́ ìròyìn náà látòkè délẹ̀. Tí ẹ bá ti subscribe sí channel yìí, ẹ yẹ subscribe ní kíákíá. Ẹ subscribe nísìnyí, àfọlọ́run bẹ̀yìn, ẹ subscribe, ẹ subscribe o, ká ẹ lè máa rí gbogbo fíìmù wa wò lọ́fẹ̀ẹ́.